Téèyàn bá wá, tó bá ní mo like ẹ, mo fẹ́ fẹ́, wọn kì í múyàn tipátipá. Tó bá nífẹ̀ẹ́ sí, òun ló máa ṣe. Tó o bá nífẹ̀ẹ́, kò ń ṣe dandan. Tẹ́ni ẹ bá ní àti torí ẹ, mi ò ní pè ẹ́ sí fíìmù. Èmi nígbàgbọ́ kan pé kò síbi tá à ń lọ tá à ní dé. Ibi tá kò máa yà sílé pọ̀. Tẹ́ni ẹ bá lóun ò ní pè ẹ́, tó bá lóun ò ní pè ẹ́ lénìí, ọ̀ tó bá lóun ò ní pè ẹ́ lọ́la, tọ́lọ́run bá délé nìkan. Èmi dẹ̀ nígbàgbọ́ pé slow and steady win the race. So ah, bẹ́ẹ̀ mi ṣe èmi o, kò síyàn tó lè force mi láti ṣe nǹkan tí mi ò ní ṣe. So àwọn èèyàn máa wá, tèmi ni pé mi ò ṣe.
Ṣé wọ́n tiẹ̀ ń wá? Ṣé wọ́n wá rí?
Mo fẹ́. Of course, definitely.
Dáadáa rẹpẹtẹ.
Ah, mi ì fẹ́ sọ pé rẹpẹtẹ because of course I'm not the most beautiful.